Ṣẹlẹ̀ nítorí Sunday Igbòho, adájọ́ ní kí wọ́n wọ́ Gani Adams wá sí kóòtù ní gbogbo ọ̀nà. Kò ní pẹ́, kò ní jìnnà mọ́ báyìí tí àwọn akọni ọmọ Yorùbá méjì, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ibà Gani Adams àti ajìjàgbara fún ìran Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, tí gbogbo ayé mọ̀ sí Sunday Igbòho, yóò gbéná wojú ara wọn pẹ̀lú bí ilé-ẹjọ́ ṣe pàṣẹ pé kí wọ́n fi ìwé ìpẹ̀jọ́ pé Gani Adams wá sí kóòtù, kí wọ́n sì wọ́ ọkùnrin alágbára ilẹ̀ Yorùbá náà dé ilé-ẹjọ́ ní gbogbo ọ̀nà. Sunday Igbòho ló pe Gani Adams lẹ́jọ́. Ó lọ́kùnrin náà bà òun lórúkọ jẹ́. Bí ìbanilórúkọ jẹ́ òun sì ṣe bà òun lọ́kàn jẹ́ tó lòun fẹ́ kí wọ́n fìyà jẹ òun náà tó. Nítorí náà, kí ilé-ẹjọ́ pàṣẹ fún olùjẹ́jọ́ náà tó tún jẹ́ ọ̀gá àwọn ọmọ ẹgbẹ́ Oòduà People's Congress, OPC, láti sanwó ńlá mílíọ̀nù lọ́nà 500 náírà, 500 million, ló dá lé e. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, ohun tí olùpẹ̀jọ́ torí ẹ̀ pẹjọ́ kò ṣẹ̀yìn àkásílẹ̀ ohun kan tó jẹ́ ìtàkùrọ̀sọ tó wáyé láàrin Ààrẹ Ọ̀nà Kakanfò àti ọkùnrin kan tí wọ́n ń pè ní Nuru Banjo nínú oṣù kọkànlá ọdún 2021, èyí tí àwọn oníròyìn kan gbé sórí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí. Nínú àkásílẹ̀ ohun náà la gbọ́ pé olùjẹ́jọ́ ti ṣàpèjúwe olùpẹ̀jọ́ rẹ̀, ìyẹn Sunday Igbòho, gẹ́gẹ́ bí apààyàn tó ṣokùnfà ikú gbajúmọ̀ olóṣèlú kan lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n Ìgbòho sọ pé òun kò mọ nǹkan kan nípa ikú ọkùnrin náà. Òun ló bá gba kóòtù lọ. Ó ní kílé ẹjọ́ fìyà ńlá jẹ ọ̀gá àwọn OPC náà fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Láti oṣù tó kọjá lolùpẹ̀jọ́ ti pẹjọ́ náà, ó sì yẹ kí ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ lọ́jọ́ 3 oṣù kẹrin ọdún 2024 yìí, ṣùgbọ́n èyí kò ṣeé ṣe nítorí olùjẹ́jọ́ kò farahàn ní kóòtù, bẹ́ẹ̀ ni kò sí agbẹjọ́rò tàbí ẹnikẹ́ni tó ṣojú rẹ̀ nílé ẹjọ́. Nígbà tí ìgbẹ́jọ́ ọ̀hún tó wáyé nílé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ládùúgbò Ring Road nìbàdàn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 9 oṣù karùn-ún ọdún 2024 yìí, tí akọ́dà kóòtù ṣàlàyé pé òun ò láǹfààní láti fún olùjẹ́jọ́ níwèé ìpẹ̀jọ́, nítorí náà kò jọ pé ọkùnrin náà mọ̀ pé ẹnikẹ́ni pé òun lẹ́jọ́ sí kóòtù yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, nígbà tí mo délé olùjẹ́jọ́ tó wà lójúlé 14 òpópónà Ezekiel lójú ọ̀nà Tóyìn níkẹjà lẹ́kọ̀ọ́, aṣọ́nà rẹ̀ tó yọjú sí mi láti inú ilé sọ pé ọ̀gá òun, ìyẹn Gani Adams, kò sí nílé. Lẹ́yìn náà ládájọ́ kóòtù ọ̀hún, onídàájọ́ Mi Sule, fún akọ́dà ilé-ẹjọ́ náà láǹfààní láti lo ọ̀nàkọnà míì tó bá gbà láti rí i pé ìwé ìpẹ̀jọ́ ọ̀hún tẹ ọ̀gá àwọn OPC náà lọ́wọ́. Adájọ́ ní mo ti wo àkọsílẹ̀ gbogbo akitiyan akọ́dà láti fún olùjẹ́jọ́ fúnra rẹ̀ níwèé ìpẹ̀jọ́, mo sì rí i pé ìwé ọ̀hún kò tí ì tẹ̀ lọ́wọ́ nítorí akọ́dà kò bá a nílé ẹ̀ tó wà lójúlé 14 òpópónà Ezekiel lójú ọ̀nà Tóyìn níkẹjà. Nítorí náà mo pa á láṣẹ pé kí wọ́n lo gbogbo ọ̀nà yòówù tí olùjẹ́jọ́ yóò fi mọ̀ pé òun lẹ́jọ́ jẹ́ ní kóòtù yìí, kódà bó gba kí wọ́n lẹ ìwé ìpẹ̀jọ́ náà mọ́ géètì ilé tàbí ara ògiri ilé ẹ̀, tàbí kí wọ́n tẹ̀ ẹ́ jáde sínú èyíkéyìí lára àwọn ìwé ìròyìn àtìgbàdégbà olójoojúmọ́ ilé wa. Lẹ́yìn náà ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 26 oṣù kẹfà ọdún yìí.
Mo kí wa, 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 mo kí wa, kí wa, kí wa, kí wa. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi, tẹ ti ń wò mí, mo kí gbogbo wa sídìí ìyá, bẹ́ẹ̀ ni mo kí gbogbo wa sídìí bàbá. Orúkọ tèmi ò yí padà rárá, Yèyé Dára kòwé kò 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 ó ní mò ń jẹ́. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Update lórí ọ̀rọ̀ court case láàrin Chief Sunday Adéyẹmọ aka Ìgbòho Òòṣà àti Gani Adams, Ganiyu Ige Adams, tí gbogbo wa jọ mọ̀ nípa ẹ̀ wípé case yẹn lórí the same ọ̀rọ̀ tí gbogbo wa jọ mọ̀ lórí voice note tí ó jáde tí Gani Adams ti ń accuse Chief Sunday nípa ikú late Bọ́lá Ìgè àti oríṣiríṣi nǹkan pé wọ́n ń ṣiṣẹ́ fún Tinubu, wọ́n gbowó nǹkan kan. So gbogbo wa láti mọ̀ wípé ọ̀rọ̀ yẹn ti wà ní court, and Chief Sunday Adéyẹmọ sọ wípé kí a fi ọ̀rọ̀ yẹn yá wọn, kí ọ̀rọ̀ kó lè níyànjú, kó lè lọ bó ṣe yẹ kó ṣe lọ, nǹkan lè rójútu ọ̀rọ̀ yẹn, pé kí a má sọ sí. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ bá ṣe ń lọ ní ilé ẹjọ́, wọ́n á jẹ́ kí a máa gbọ́.
Kí a dẹ̀ máa mọ̀. So information tó wà nílẹ̀ ńsìn ni wípé ní àìmọye ìgbà ni wọ́n ti mú court letter láti lọ serve Gani Adams, tí Gani security tó wà nílé ẹ̀ ń sọ wípé ọ̀gá àwọn ò sí nílé, ọ̀gá àwọn ò sí nílé. Ìwọ àtèmi sì mọ̀ wípé baba ńlá irọ́ ni. At the end of it, there was a time tí wọ́n lọ lẹ court letter yẹn, tí wọ́n lẹ̀ mọ́ géètì ẹ̀ ibi tó ń gbé gangan gan. So tẹ́ bá fẹ́ pa irọ́, kẹ́ lè mọ irọ́ tẹ́ fẹ́ pa. Ṣùgbọ́n ẹ ti gbọ́ àlàyé yẹn again, má tún tún play pé adájọ́ ilé ẹjọ́ ti sọ wípé gbogbo ọ̀nà tó bá máa gbà láti jẹ́ kí Gani Adams kó rí court letter yẹn, bó jẹ́ wíwọ́, bó jẹ́ gbígbé, ó ní láti wá sí court. Nítorí ìdí èyí, wọ́n náà sún court yẹn, court case, wọ́n sún sí iwájú. So bí mo ṣe ń ṣe àlàyé yẹn lọ, wọ́n ti sún, wọ́n ti adjourn court case bọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́.
Ó ṣẹlẹ̀ nítorí Sunday Igbòho, adájọ́ ní kí wọ́n wọ́ Gani Adams wá sí kóòtù ní gbogbo ọ̀nà. Kò ní pẹ́, kò ní jìnnà mọ́ báyìí tí àwọn akọni ọmọ Yorùbá méjì, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ibà Gani Adams àti ajìjàgbara fún ìran Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, tí gbogbo ayé mọ̀ sí Sunday Igbòho, yóò gbéná wojú ara wọn pẹ̀lú bí ilé-ẹjọ́ ṣe pàṣẹ pé kí wọ́n fi ìwé ìpẹ̀jọ́ pe Gani Adams wá sí kóòtù, kí wọ́n sì wọ́ ọkùnrin alágbára ilẹ̀ Yorùbá náà dé ilé-ẹjọ́ ní gbogbo ọ̀nà.
Ṣé ń gbọ́? Kí wọ́n sì wọ́ Gani Adams Ige, kí wọ́n wọ́ dé ilé ẹjọ́ fún ìjẹ́jọ́. Àbí kò yé yín báyìí? Ọ̀pọ̀lọpọ̀ lẹ ti ń sọ ó ní bàbá kan tó ń ṣe fídíò lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n sọ wípé ọ̀lẹ ni Gani Adams, ọ̀lẹ ni Chief Sunday Igboho. Kí ló dé tó ṣe pé wọ́n lọ́lẹ̀ o? Ó ní tó bá jẹ́ pé alágbára làwọn méjèèjì, ó ní oògùn ló yẹ kán máa fi tákà. Ó ní because it is very normal pé Gani ò ní fẹ́ gbà kí alágbára míì kó dìde, kó gbórí yọ nílẹ̀ Yorùbá. So wípé bí ó ṣe máa ń ṣẹlẹ̀ títí láéláé nìyẹn. Wípé tó bá jẹ́ pé Gani, ó ní Gani ò lóògùn, wípé tó bá jẹ́ pé Gani lóògùn ni, ó yẹ kó ti ṣògùn sí Ìgbòho. Èmi wá fẹ́ sọ fún wa wípé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé wọ́n ní wọn ṣògùn sọ́mọ Adéyẹmọ ni? Àbí ẹlẹ́dàá Ìgbòho padà jẹ́ kí oògùn ó dún? Ẹlẹ́dàá ni ò padà jẹ́ kí oògùn ó dùn.
Olóyè Sunday Igboho rèé o, pípé ilẹ̀ Yorùbá àjọ níní a sọ pé wọn náà ò ní bẹ́ẹ̀ tó lè gbẹnu wá sọ, because ó tó ẹni tó lè gbẹnu wá sọ. Ìkejì àyà lọ, president la fẹ́ ṣe, president náà la sì ń ṣe yìí. Ọlọ́run bá ní kún president wa, kó bá ní kún lọ́wọ́, kọ́kọ́ máa ṣe gbogbo bí wọ́n fẹ́ jì sí kòtò tó fẹ́ jì sí, kọ́lọ́run kó tọ́ wọn bẹ̀, kó má jì sí kòtò. Nípa bẹ́ẹ̀, o kì í sàrẹ̀, o lè sọ̀rọ̀ on behalf of Yorubas because you belong to minority. Gani Adam, you belong and your OPC belong to minority. Ẹ belong sí àwọn ẹlẹ́bọ, àwọn oníṣẹ̀ṣe. Ẹ kì í ṣe ẹgbẹ́ tí ń represent àwọn mùsùlùmí. Ẹ ìdẹ́ ìsá ààrẹ mùsùlùmí, ààrẹ ọ̀nà kakanfò, ààrẹ àwọn ẹlẹ́bọ, aláìkírun, aláìgbà Muhammad gbọ́, aláìgbà Allah gbọ́, aláìgbà Kùránì gbọ́. So ìyẹn kẹ́ ẹ jẹ́ kó yé yín báwọn. Ẹ wá rí lórí ọ̀rọ̀ Ìlọrin.
Mọ́fítì mọ́fítì, ohun mọ́fítì lẹ̀ ń gbọ́ yẹn. Gbogbo ẹ̀ wọnú ara wọn ni o. Ṣó ti ń yé wa bẹ́ẹ̀ yẹn? Ó ń wọnú ara wọn. So bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ.
Ọ̀nà Sunday Igbòho ló pe Gani Adams lẹ́jọ́. Ó lọ́kùnrin náà bà òun lórúkọ jẹ́. Bí ìbanilórúkọ jẹ́ òun sì ṣe bà òun lọ́kàn jẹ́ tó lòun fẹ́ kí wọ́n fìyà jẹ òun náà tó. Nítorí náà, kí ilé-ẹjọ́ pàṣẹ fún olùjẹ́jọ́ náà, tó tún jẹ́ ọ̀gá àwọn ọmọ ẹgbẹ́ Oòduà People's Congress, OPC, láti sanwó ńlá mílíọ̀nù lọ́nà 500 náírà, 500 million, ló dá lé e. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, ohun tí olùpẹ̀jọ́ torí ẹ̀ pẹjọ́ kò ṣẹ̀yìn àkásílẹ̀ ohun kan tó jẹ́ ìtàkùrọ̀sọ tó wáyé láàrin Ààrẹ Ọ̀nà Kakanfò àti ọkùnrin kan tí wọ́n ń pè ní Nuru Banjo nínú oṣù kọkànlá ọdún 2021, èyí tí àwọn oníròyìn kan gbé sórí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí. Nínú àkásílẹ̀ ohun náà la gbọ́ pé olùjẹ́jọ́ ti ṣàpèjúwe olùpẹ̀jọ́ rẹ̀, ìyẹn Sunday Ìgbòho.
Ṣé ọ̀rọ̀ yẹn ń yé wa bó ṣe ń wọnú ara wọn tó ṣe ń lọ?
Gani avoid àti lọ sí court, ó ń fojú di ilé ẹjọ́, àbí kò yé yín báyẹn? Ó believe pé ta ló ń jẹ́ Ìgbòho, ta ni Sunday Adéyẹmọ tó máa sue mi lọ sí, tá máa fi ìwé ìgbẹ́jọ́ wá fi wá gbé mi lọ sí kóòtù? Ta ni? Mo mọ àwọn tó yẹ kí n pè, mo mọ ohun tó yẹ kí n ṣe, mo mọ àwọn tí mo máa bá sọ̀rọ̀. Àsàmàfúùfù adájọ́ tó fẹ́ dájọ́ ní kóòtù ọ̀hún, adájọ́ yẹn má jọra ẹ̀ lójú o. Ó máa fi lẹ́tà ránṣẹ́ sí èmi. Ta ni Sunday? Èrò Gani Adams ní Ìgè nìyẹn o. Òun ni ó ṣe ń avoid láti gba ìwé kóòtù. Ṣùgbọ́n ṣá, ẹ avoid o, ẹ avoid o, wọ́n ti padà sọ ọ́ ní kóòtù báyìí sí. Adájọ́ ti wá pa láṣẹ, wọ́n ti kàn án lọ́rùn gan-an jẹ́ngán báyìí wípé ó gbàwé kóòtù o, ó gbàwé kóòtù. Come June 26, ìjọ yẹn níjọ́ ìgbẹ́jọ́, àbí kò yé wa? Gani Adams, tó bá wá wù ẹ́, má lọ sí kóòtù. Ohun tá a ṣe á ṣe ẹ́, don't worry. Ṣé o rí gbogbo àwọn tó lóòmù àti gbogbo orí pé torí ọ̀rọ̀ kóòtù yẹn, orí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ló ti wá bá ẹ sọ̀rọ̀, tán súnmọ́ ẹ, tán jù ẹ lọ, tán rà ẹ pasùn jẹ wípé Gani, ohun tó ń dáwọ́lé yìí, ó máa lẹ́yìn fún ẹ. Ṣé kinní yìí, nǹkan tán demand, go and do it. Ohun tó dé sí tó ń fún wọn ni wípé ìwọ oníwọ o, ìwọ ò ní nǹkan kan tó fẹ́ ṣe, ò ní ṣe, ó ti ó máa rí dínkù lẹ. Nítorí ẹ̀ ó lóo ní plan, àwọn plan kan tó ti là kalẹ̀ tí ó máa jáde instead of láti ṣe nǹkan tó wọ́n demand pé kò ṣe. Ṣebí lára plan yẹn, oríṣiríṣi ẹ̀ lẹ ti unleash síta pẹ̀lú ẹ̀. Ṣé ó dí case lọ́wọ́? Kò dí lọ́wọ́. Ibi tí ò yé yín sí nìyẹn. Kò sí irú plan tó lè gbé jáde, kò sí irú situation, scenario tó lè ṣẹlẹ̀ kó kalẹ̀ gbìm tó máa pa case ẹ̀ rẹ́. Gani, àwa kan dúró lórí matter ẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ kó mọ̀ nìyẹn. Sórí máa sùn síwájú, tó bá ti pẹ́ tó ti ń sun, tó ti ń sun, bó ṣe ń sun, kó lè mọ̀ pé ìyá ẹ ló ń sún síwájú yẹn. Igbó ò ní jẹ́jọ́ eléyìí, ọ̀gá ni wàá jẹ. Mo fẹ́ kó lọ túbọ̀ sa oògùn ẹ dáadáa o. Gbogbo èyí tó bá mọ̀ tẹ́lẹ̀, bó jẹ́ 2,000 àbí 10,000 àwọn herbalist ló kù tó máa kó ja papọ̀ sí. Owó kúkú ti wà lọ́wọ́ ẹ̀ lẹ́nu ọjọ́ 3. Wọ́n kúkú maga don pay, wọ́n kúkú ti sanwó mi. Ẹ̀hìn ètò nọ́kù fàyùbá, wàá lọ ná fún àwọn herbalist ní kán bẹ̀rẹ̀ sí ní ṣe, kán máa sà, kán máa sà, kán máa sà, kán máa sà. Ètò afẹ́sáfẹ́fẹ́, ètò àgbésẹ́ tí òkun, ètò àṣẹbọ, ètò àfẹ́tùtù, gbogbo ẹ̀ ó yá tún ṣe. Gani, òfo ni, alẹ̀ pẹpẹ ni, àlọ́ máa dé kọ́ọ̀tì sẹ́ẹ̀. Mi ì fẹ́ mọ how long tó máa take, àbí kò tí yẹ? Mi ò fẹ́ mọ how long tó máa take. Mo kàn ní kí n wá fún ẹ̀yin èèyàn mi ní update ní nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní court. Gani, kò sí irú plan oríṣiríṣi tó lè, the only plan tó lè ṣẹlẹ̀ ni wípé kí Nàìjíríà, the whole of Nigeria, kó catch fire. That is the only plan tó lè stop case ẹ̀, kí the whole of Nigeria kó gbiná. Ṣùgbọ́n tí gbogbo Nàìjíríà ò bá gbiná lẹ́ẹ̀kan pè báyìí, kò sí irú scenario tó lè plan or any kind of plan tó bá rò pé ó máa gbé kalẹ̀, á wá jẹ́ kí wọ́n gbàgbé court case. Court case ń mí, ó mí lẹ́lẹ́lẹ́ níbi tó wà. Gani, ó máa gbẹ́jọ́, ó máa jẹ́jọ́ sẹ́ẹ̀. Àìjẹ́jọ́ ẹ, àwa kan dúró lórí matter ẹ̀. Ohun tó bá máa gbà la máa fi fún. Update yẹn ni mo ní kí wá fún iṣẹ́. Mo wípé ẹ̀ wọ́n ti promise wa wípé bí nǹkan bá ṣe ń lọ ní court, wọ́n á jẹ́ kí a máa gbọ́. So òun náà ni mo ní kí wá fún yín ní ààbọ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ o. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn yo. Gani, ilé ẹjọ́ ti pa láṣẹ ní June 26, bóyá wíwọ́, bóyá gbígbé, bóyá anyhow, wàá dé court ní June 26. Ẹ̀yin tèmi, that is ibi tí ọ̀rọ̀ court case láàrin ṣe Sunday Adéyẹmọ Ìgbòho àti Gani Iyu Ige Adams, ibi tí ọ̀rọ̀ yẹn tí ó dé dúró sí nìyí. Mo kàn ní kí n wá update nítorí ọ̀pọ̀lọpọ̀ tí ń wò wípé ẹ yóò báwo ni court case o, ṣé wọ́n ti parí ẹ̀ ni, ṣé kò sí nǹkan kan mọ́ ni, ṣé wọ́n ṣe mọ́ ni, igbá kan àwo kan. Mo fẹ́ kó fi ara balẹ̀ wípé kó dẹ̀ fi ọkàn balẹ̀, kó ní ìgbàgbọ́ wípé ṣé o mọ̀ pé ọ̀rọ̀ court case kò ń ṣe nǹkan tó máa ń yá like that like that. So ẹ jẹ́ ká máa bá lọ bá ṣe ń rọra, bá ṣe tá à ń ṣe wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Mo mọ̀ wípé dúdùn lọ́sàn á so. Ẹ jẹ́ kí gbogbo wa ká wà alert, ká fún Chief Sunday Adéyẹmọ ní gbogbo maximum support tó bá yẹ ká fún. Ẹ ṣé gbogbo ẹ̀yin èèyàn mi, gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ ń pè mí lórí ọ̀rọ̀ case, ẹ ṣeun gan ni o. Ẹ à ní fi irú ẹ̀ gbà. Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ o, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ àbẹ́yìn ò gbọ́ nǹkan tí Mufti sọ sí Gani ni?
Mufti yìí ò gbádùn. Ó ní minority ní Gani àti OPC ẹ̀. Ó ní minority ní OPC Gani àti Gani nílẹ̀ Yorùbá, wọn ò lè gbẹ́nu àwọn sọ. Ó ní kò ó jẹ Gani jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Mufti ò wà òkè Ọlọ́run Yasin. Má gbàgbé láti bá mi ṣe kí ni, bá mi gbọ́wọ́ lé subscribe button ẹ, bá mi subscribe náà, be part of my group náà, be one of my member. Kí ló dé? Support dára ẹ ní dálé ayé ṣe. Gbogbo èyí tẹ́tí wá support mi pátápátá, Ọlọ́run á bá mi gbé ayé yín sókè, á gbé orí yín sókè, á gbé ọwọ́ yín sókè. Iṣẹ́ yín ò ní jóná, ayé yín ò ní jóná, ẹ ní rógun elénìní àtàlátakò ẹ you. Thank you for your support always. Má gbàgbé láti drop comment ẹ sábẹ́ fídíò yìí, má sì gbàgbé láti bá mi thumb up on it. Tó bá wá dọ́wọ́ ẹ̀, bá mi bò kó lọ fà á.